Káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tiyín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ẹni tí a ò ṣẹ̀, tí a ò róbìrò, tó ń dédé bínú sí wa láìṣẹ̀ láìrò wọ́n, Ọlọ́run Ọba Elédùmarè gbà wá lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀, nítorí a ò gbèrò pé kí ti ọmọlàkejì kó bàjẹ́, bẹ́ẹ̀ la ò rò ibi sí ẹnikẹ́ni. Ẹni tó bá wá ń gbèrò tó ń bínú sí gbogbo wa lọ́nà àìtọ́, lọ́nà kan tàbí èkejì, Ọlọ́run Ọba Elédùmarè tó bá fi igba ọ̀nà bínú sí irú, tí ó bá fi igba ọ̀nà bínú sírú ẹni bẹ́ẹ̀ kò léèwọ̀. Ọlọ́run Ọba gbà wá lọ́wọ́ àwọn tí a ò bínú tí wọ́n ń bínú wa láìṣẹ̀. Ọlọ́run Ọba, ìwọ náà la gbójúlé, ìwọ làwa fọkàn tì, nítorí ẹ̀ la ṣe ń dìrọ̀ mọ́ ẹ ní gbogbo ìgbà, torí ẹni tí ò bá ní ẹnìkan tí ò lóògùn á ní ìwọ Ọlọ́run Ọba Elédùmarè. Ẹ káàárọ̀, a kú ojúmọmọ, ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ́ ti ní àǹfààní láti máa gbọ́ wa ní ìkànnì Àlìyámúyé TV and Radio tẹ́ ti ń gbọ́ wa ní àárọ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ìròyìn ojú ń tó òun náà ní yóò gorí afẹ́fẹ́ ní dédé àkókò yìí. A ti kó wọn dé o, àwọn ìwé ìròyìn wa gbogbo eléyìí tí a ó ṣe àgbéyẹ̀wò wọn láàárọ̀ yìí ní ìròyìn ojú ń tó. Àwọn ìwé ìròyìn ọ̀hún, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú wọn ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì kó tó di wípé àwa kan lo agbami ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ń tó ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìwé ìròyìn tí mo kọ́kọ́ nawọ́ mú òun náà ni ìwé ìròyìn Punch, léyìí tó ń sọ pé má kọjú ogun sí orílẹ̀-èdè Niger. Àwọn àgbààgbà ní apá àríwá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ eléyìí bẹ́ẹ̀ fún aláṣẹ Tinubu. Inú ìwé ìròyìn Punch kan náà, Akpabio sọ pé òun pàdánù àkọ́bí ọmọ ọmọ òun látàrí àìtètè rí ìtọ́jú gbà. Nínú ìwé ìròyìn Punch kan náà, lórí fífi ọ̀tẹ̀ ìdìtẹ̀ gbàjọba ní orílẹ̀-èdè Niger, ẹ faramọ́ apá ibi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó bá fì sí. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ́ẹ̀. Inú ìwé ìròyìn The Nation ni mo ta kọ́ṣọ́ sí báyìí. Iléeṣẹ́ ìdánwò àwọn ọmọ oníwèé kẹwàá, ìyẹn iléeṣẹ́ WAEC, ó ṣe àfihàn ojúlówó èsì ìdìbò WAEC fún gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ilé-ẹjọ́ tribunal ní ìpínlẹ̀ Ògùn. Inú ìwé ìròyìn Vanguard, olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Benue ti gbà wípé òun ṣe ayédèrú èsì ìdánwò ìwé kẹwàá eléyìí tá a mọ̀ sí WAEC. Ẹgbẹ́ òṣèlú PDP ló sọ eléyìí bẹ́ẹ̀ fún ilé-ẹjọ́ tribunal ní ìpínlẹ̀ Benue. Inú ìwé ìròyìn Nigerian Tribune, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò gùnlé lílo òfin kò síṣẹ́ kò sí owó oṣù fún àwọn dókítà òyìnbó tí wọ́n ń gbé ní agbègbè ilé ìwòsàn tí wọ́n yan iṣẹ́ lódì. Ìwé ìròyìn Nigerian Tribune ló mú wá. Nínú ìwé ìròyìn Nigerian Tribune yìí kan náà, awakọ̀ kan ní ìpínlẹ̀ Èkó sọ pé owó epo bẹtiróòlù tó gbówó lórí àti àìsí ọjà nígboro ló sún òun dé ìdí jíjà àwọn èrò eléyìí tí òun bá gbé lólè. Ìwé ìròyìn Nigerian Tribune ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard, àjọ EFCC àti àgbáríjọ àwọn agbẹjọ́rò ní ìpínlẹ̀ Kwara wọ́n mà jọ kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà léyìí tó dàbí wípé wọ́n fẹ́ máa bára wọn fa fàákàjà. Kódà wọ́n ti pagbo ìjà, ó wá ku ẹni tó máa la àwọn méjèèjì báyìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Látinú ìwé ìròyìn Vanguard, Mo padà sínú ìwé ìròyìn Punch. Àwọn ará agbègbè kan ní ìpínlẹ̀ Ẹdó ké gbàjarè síta látàrí bí àwọn ajínigbé kan ṣe jí àwọn márùn kan gbé ní agbègbè náà. Ìwé ìròyìn Punch ló mú wá láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Punch kan náà, àwọn olùgbé agbègbè kan ní ìpínlẹ̀ Anambra dédé bá òkú ẹnìkan nínú kẹ̀kẹ́ márúwá láì mọ bí ó ṣe débẹ̀. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Eléyìí tí màá fi káàdì kókó yẹn ńlẹ̀ láàárọ̀ yìí, òun náà ni ìwé ìròyìn Punch tó sọ yìí pé arákùnrin kan ṣe ikú pa ọ̀rẹ́ rẹ̀ lákòókò tí ó ń ṣe àyẹ̀wò oògùn ayẹta àbọ̀n ní ìpínlẹ̀ Ondo náà ló bá ṣekú pa ọ̀rẹ́ rẹ̀. Kọ́lọ́run ọ̀bẹ Elédùmarè kó ṣàánú wa. Ẹ wo, ìwé ìròyìn Punch ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Bá a bá lọ, bá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ntó yóò máa wá dé sí etí ìgbọ́yín lóní rẹpẹtẹ. Ẹ kú bí ẹ ṣe ń fi ọkàn bá wa lọ, bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa níkànnì Àlìámọ́yé TV and Radio. Adéwálé Elégbèdéwálé Kádàrá lórúkọ tọ̀rọ̀ mi. Mò ń lọ kí n bọ̀ wá fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ntó ọ̀hún.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá. House of Ziana, the name I know. When we talk top notch House of Ziana, rojú owó Turkey wears, Egypt and Malaysia. Tẹ̀lé bàtà tó jiná tí wọ́n fa wọ̀rí gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú, gbogbo ẹ̀yin wà lóríṣiríṣi. House of Ziana, gbogbo Ziana wà ní àwọn Ṣògo Road, Agape Parish, Òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. Wọ aṣọ àti nǹkan aṣara ló.
Thousands have been disappointed severally in their bid. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like our years of experience and expertise within a twinkle of an eye? We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 08 4060. Stop wasting money.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntó náà ló ń dé ní ẹ̀kúnrẹ́rẹ́ sí etí gbọ́yìn ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa wò wá gbọ́ wa kedere láàárọ̀ yìí lẹ́ni ọjọ́ Sátidé, ọjọ́ 5 oṣù kẹfà oṣù kẹjọ ọdún 2023 eléyìí tá a wà nínú rẹ̀ yìí. Ìwé ìròyìn Punch òun náà ni màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí, eléyìí tó ń sọ yìí pé àwọn olórí nínú ẹgbẹ́ kan tí wọ́n pè ní Arewa Consultative Forum ni wọ́n ti ṣe ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, wípé kó yẹra fún wàhálà nípa kíkọjú ogun sí orílẹ̀-èdè Niger látàrí dídìtẹ̀ fipá gbàjọba tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Niger náà. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n rọ aláṣẹ Tinubu bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ wọn eléyìí tí wọ́n fi léde gba ọ̀dọ̀ ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ náà, Muritàlá Aliyu, léyìí tí wọ́n fi léde ní àná ọjọ́ Jímọ̀ Friday. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ Arewa Consultative Forum yìí ṣe sọ, wọ́n ní kíkó àwọn ikọ̀ ológun fi kojú ìjà sí àwọn ikọ̀ ológun tí wọ́n dìtẹ̀ gbàjọba lórílẹ̀‐èdè olómìnira Niger kò ní mú àlàáfíà àti ìṣọ̀kan wá ní agbègbè eléyìí tí àjọ ECOWAS tó ń ṣe àkóso lé lórí. Tẹ́lẹ̀ rí ní ìwé ìròyìn Punch ti jábọ̀ ẹ̀ wípé àjọ ECOWAS ti pàṣẹ tipátipá títìpa gbogbo àwọn ẹnu bodè orílẹ̀-èdè Niger lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tí àwọn ikọ̀ ológun lórílẹ̀-èdè olómìnira Niger náà tí wọ́n fi dìtẹ̀ gba gbé ààrẹ àwọn ará orílẹ̀-èdè náà eléyìí tí wọ́n fi ìbò tí wọ́n fi gbé wọlé sípò, Mohamed Bazoum, kúrò nípò náà, léyìí tí àjọ ECOWAS ọ̀hún tí orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe adarí rẹ̀ fún àwọn ikọ̀ ológun yìí ní gbèdéke ọjọ́ 7 láti fi túbá kúrò nínú ìwà eléyìí tí wọ́n ń wọ̀ ọ̀hún, kí wọ́n sì dá ààrẹ orílẹ̀-èdè Niger náà padà sí ipò rẹ̀. Lórí ìgbésẹ̀ yìí ló mú aláṣẹ Bọ́lá Ahmed Tinubu kọ̀wé sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀-èdè yìí láti bẹ̀bẹ̀ fún àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti dá sí ọ̀rọ̀ náà láti lè gbàjọba àwa ara wa padà fún orílẹ̀-èdè Niger. Ìwé ìròyìn Punch ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí láàárọ̀ yìí tó ń sọ pé má kọjú ogun sí orílẹ̀-èdè Niger. Àwọn àgbààgbà ní apá àríwá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ eléyìí bẹ́ẹ̀ fún aláṣẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ìwé ìròyìn Punch kan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àjọ tó ń rí sí ọ̀rọ̀ agbègbè lágbàáyé, ìyẹn International Community, láti fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé agbègbè nílẹ̀ adúláwọ̀, Economic Community of West African States, ECOWAS, láti rí i dájú wípé ìgbésẹ̀ rẹ̀ láti dá ètò ìjọba àwa ara wa padà sí orílẹ̀-èdè Niger. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún iléeṣẹ́ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Àdàmú Làmúwà, ló sọ eléyìí bẹ́ẹ̀ lánàá ọjọ́ Jímọ̀ Friday lákòókò tó ń jábọ̀ ibi tí ọ̀rọ̀ dé lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Niger àti àjọ ECOWAS. Bí ẹ̀yin ò bá mọ bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n sáré bòyìn gbọ́ gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fi léde. Ní ọjọ́ 26 oṣù keje ọdún tá a wà yìí, ìyẹn July 26, 2023, ní àwọn ikọ̀ ológun lórílẹ̀‐èdè olómìnira Niger eléyìí tí ọ̀gágun Abdulrahmani Tchiani tó léwájú wọn tí wọ́n dìtẹ̀ gbàjọba nípa gbígbé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Niger náà tí àwọn ará orílẹ̀‐èdè Niger tí wọ́n dìbò yàn sípò ààrẹ, ìyẹn Mohamed Bazoum, tí wọ́n gbé kúrò nípò tí wọ́n fi sí àhámọ́. 30 ọjọ́ oṣù keje, July 30th, ní àjọ ECOWAS eléyìí tí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, tó ń léwájú fún pinnu láti dìde sí ọ̀rọ̀ ọ̀hún, kíkọjú ìjà sí àwọn ikọ̀ ológun lórílẹ̀‐èdè olómìnira Niger yìí láti gbàjọba àwa ara wa fún Mohamed Bazoum. Lọ́jọ́bọ̀ Thursday tó kọjá ní àjọ ECOWAS yan Ní àjọ ECOWAS yan àwọn aṣojú mẹ́ta kan lọ sí orílẹ̀-èdè Niger láti lọ wá ìyanjú sí awuyewuye eléyìí tó ń lọ náà. Àjọ ECOWAS wá rọ international community náà láti fi àtìlẹ́yìn wọn hàn fún àwọn ìgbésẹ̀ eléyìí tí àjọ ECOWAS tó bá gbé láti rí i dájú wípé ààrẹ Mohamed Bazoum, àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti àwọn ará orílẹ̀-èdè Niger náà wọ́n wà lálàáfíà láìsí wàhálà kankan. Ìwé ìròyìn Punch ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí láàárọ̀ yìí tó ń sọ pé lórí fífi ọ̀tẹ̀ àti ìdìtẹ̀gbà ìjọba ní orílẹ̀-èdè Niger, ẹ bá wa fara mọ́ apá ibi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó bá fèsì. Ìjọba àpapọ̀ náà ni wọ́n sọ eléyìí fún international community nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti máa tẹ̀síwájú báyìí. Òṣìṣẹ́ iléeṣẹ́ àjọ tó ń rí sí ìdánwò àwọn ọmọ oníwèé kẹwàá, West African Examination Council, WAEC, ìyẹn Ọ̀gbẹ́ni Fasasi Sharafa, lánàá ọjọ́ Jímọ̀ Friday ló farahàn níwájú ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye èsì ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Ògùn eléyìí tó wà nílùú Abẹ́òkúta tí ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn láti ṣe àfihàn ìwé ẹ̀rí èsì ìdánwò ìwé kẹwàá eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ògùn tó jẹ́ Dàpọ̀ Abíọ́dún. Èyí ló wáyé ní bí ilé ẹjọ́ tribunal ṣe béèrè fún ẹ̀rí tó dájú bí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Ògùn bó ṣe ń fi ẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ògùn wípé ayédèrú ìwé ẹ̀rí ìdánwò ìwé kẹwàá rẹ̀ ló ń ṣe àfihàn rẹ̀. Gbogbo àwọn agbẹjọ́rò tó wà lórí ìpẹ̀jọ́ yìí ni wọn ò ní àtakò sí ìwé ẹ̀rí náà, ṣùgbọ́n agbẹjọ́rò fún ẹgbẹ́ òṣèlú PDP, Goddy Uche San, ó sọ pé òun sì ń wo ìwòye kan pẹ̀lú ìwé ẹ̀rí ọ̀hún o, nítorí wípé ó fẹ́ dàbí wípé ó fẹ́ yàtọ̀ sí ìwé ẹ̀rí eléyìí tí agbẹjọ́rò gómìnà Dàpọ̀ Abíọ́dún tó fi hàn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, léyìí tí Goddy tún béèrè fún sísún ìgbẹ́jọ́ náà síwájú sí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Bákan náà ni ẹlẹ́rìí kan fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, láti Ṣàgámù, ìyẹn Alówólódù Jimoh, fi ara hàn nílé ẹjọ́ tribunal náà láti kín ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn fún wọ́ọ̀dù tí ó ń ṣojú fún, tí ó sì ṣe lálàyé wípé àwọn jàǹdùkú olóṣèlú kan ni wọ́n kọlu ibi ètò ìdìbò ní wọ́ọ̀dù àwọn tí àwọn ò fi rí àyè gba ẹ̀rọ ìdìbò, tí wọ́n fi àyè gba ẹ̀rọ ìdìbò eléyìí tá a mọ̀ sí BVAS láàyè láti di lílò ní wọ́ọ̀dù ọ̀hún, léyìí tí wọ́n ń béèrè orí léyìí tí ilé ẹjọ́ náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ Jimoh ní ilé ẹjọ́ tribunal ọ̀hún. Gbogbo àwọn ìbéèrè tí wọ́n bí, ẹ ní àǹfààní láti mú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn yìí. Iléeṣẹ́ ìdánwò àwọn ọmọ oníwèé kẹwàá tá a mọ̀ sí WAEC ó ṣe àfihàn ojúlówó èsì ìdìbò fún ojúlówó èsì ìdìbò WAEC fún gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ilé-ẹjọ́ tribunal ní ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn The Nation ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìámúyé TV and Radio tẹ́tí ń wò wá kedere. Ní bẹ́ẹ̀ ṣe ń náǹfààní láti máa wò wá yìí, ẹ máa bá wa pín in kárí ilé, bẹ́ẹ̀ kẹ́ máa bá wa pín in kárí oko, léyìí tí a nígbàgbọ́ wípé òun náà lẹ́tí ń ṣe ní bá a ṣe ti ń sọ yìí, tẹ̀ ń bá wa pín in lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n káàkiri gbogbo àwọn ojú òpó ayélujára wa gbogbo. Ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo náwó mú báyìí, léyìí tó ń sọ pé àwọn dókítà tí wọ́n ń gbé ní agbègbè ilé ìwòsàn eléyìí tá a mọ̀ sí resident doctors ló jẹ́ wípé ó ṣeé ṣe kí wọ́n má rí owó oṣù wọn gbà fún sáà kan náà báyìí o, látàrí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe fẹ́ gùn lé òfin òṣìṣẹ́ ògbówó oṣù ni o, pẹ̀lú ìyanṣẹ́lódì eléyìí tí àwọn dókítà òyìnbó náà tí wọ́n ń gùn lé lórí. Èyí ló wà nínú ọ̀rọ̀ tó wà nínú ìwé àtẹ̀jíṣẹ́ eléyìí tí ọ̀gá àgbà ilé iṣẹ́ ọ̀rọ̀ ilé ìwòsàn lẹ́ka ètò ìlera lórílẹ̀‐èdè yìí, Director of Hospital Services, Federal Ministry of Health, Dókítà Andrew Noah, lórúkọ ẹni Tó jẹ́ akọ̀wé àgbà fún ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ọ̀gbẹ́ni Olúfúnṣọ́ Adébíyì, eléyìí tí ó jẹ́ pé ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tá wà nínú rẹ̀ yìí, August 1st, náà ni wọ́n fi ìwé ọ̀hún ni wọ́n fi léde sí ẹni tó jẹ́ ọ̀gá àgbà ní ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó sì jẹ́ wípé ìwé àtẹ̀jíṣẹ́ yìí òun náà ni wọ́n pín káàkiri. Wọ́n jẹ́ kó wọ́n rí i dájú wípé ó káàkiri káàkiri àwọn ibi tí ó yẹ kí ìwé àtẹ̀jíṣẹ́ ọ̀hún kó dé, kó lè kan àwọn tí wọ́n jẹ́ dókítà tí wọ́n gbé ní agbègbè ọ̀hún, kó lè kàn wọ́n lára ní gbogbo ibi tí wọ́n bá wà. Ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde láàárọ̀ yìí, níbi tíjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó yóò ti ń gbé ìgbésẹ̀ láti gùn lé lílo òfin kò síṣẹ́ kò sí owó fún àwọn dókítà òyìnbó tí wọ́n ń gbé ní agbègbè ilé ìwòsàn eléyìí tí wọ́n wà ní ìyanṣẹ́lódì lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwé ìròyìn Nigerian Tribune ló ní ìròyìn ọ̀hún lọ́dọ̀. Nínú láti inú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo ti ta kọ́ṣọ́ sínú ìwé ìròyìn sí ìròyìn míì eléyìí tó ń sọ pé ẹnìkan tó jẹ́ awakọ̀ ní ìpínlẹ̀ Èkó, eléyìí tó jẹ́ ẹni ọdún 29 tí orúkọ rẹ̀ ń jẹ́ Jeremiah Adéníran, tó ń jẹ́ awakọ̀ iléeṣẹ́ tó ń fi ọkọ̀ gbé àwọn ènìyàn eléyìí tá a mọ̀ sí iléeṣẹ́ Bolt náà ni àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rọ́wọ́ tó báyìí látàrí bí ó ṣe ń ja àwọn èrò tó bá gbé, bó ṣe ń jà wọ́n lólè, tó léyìí tó sì sọ pé òun ò mọ̀ọ́mọ̀ déédéé máa ṣe léyìí, ṣùgbọ́n látàrí bí ọ̀wọ́n gógó epo bó ṣe gbilẹ̀ lórílẹ̀‐èdè yìí ní àti bí kò ṣe sí ọjà nígboro náà ló mú òun tí òun fi ń ṣe eléyìí, lè tó jẹ́ pé àná ọjọ́ Jímọ̀ Friday ní àwọn ọlọ́pàá tí wọ́n rọ́wọ́ tó Jeremiah náà ni wọ́n fi síwájú àwọn oníròyìn láti wí tẹnu rẹ̀, eléyìí tí agbẹnusọ àwọn ọlọ́pàá tó sì fi ọ̀rọ̀ náà léde wípé gẹ́gẹ́ bí Jeremiah bó ṣe sọ náà ni wípé òun ò ní èrò yìí lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan bí nǹkan ṣe ń rí lákòókò yìí náà ló ṣe okùnfà tó fi di wípé òun wò wípé ọ̀nà tí òun lè gbà láti máa fi rí ọ̀nà lọ òun náà ní láti máa ja àwọn èrò eléyìí tó bá gbé lólè. Ẹ wò, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó ń sọ pé awakọ̀ kan ní ìpínlẹ̀ Èkó sọ pé owó epo bẹtiróòlù tó gbówó lórí àti àìsí ọjà nígboro ló sùn dé ìdí jíjà àwọn èrò eléyìí tí òun bá gbé lólè. Ìwé ìròyìn Nigerian Tribune ló ní ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n takọ́ṣọ́ sínú ìwé ìròyìn Vanguard ní pápápá, kí n sáré mú un lóní belenja. Àjọ EFCC àti àgbáríjọ àwọn agbẹjọ́rò ní ìpínlẹ̀ Kwara náà ló mà dàbí wípé àwọn méjèèjì wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tọ́ síra wọn lójú báyìí. Kódà wọ́n ti gbé pẹ́rẹ́ kíkaná láti kọjú ìjà síra wọn, ìyẹn Nigerian Bar Association, NBA, ti ẹ̀ka ti Ìlọrin pẹ̀lú àjọ tó ń rí sí ìwà ìṣòwò ìlú kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Economic and Financial Crimes Commission, EFCC, náà ló jẹ́ pé wọ́n jọ ń bára wọn fa wàhálà lórí bí àjọ EFCC ọ̀hún bí wọ́n ṣe gbé agbẹjọ́rò kan sí àtìmọ́lé wípé àwọn ń ṣe ìwádìí lé lórí àti àwọn míì náà. Bẹ́ẹ̀ ni àwọn àgbáríjọ àwọn agbẹjọ́rò náà ni wọ́n ń sọ pé eléyìí tí àjọ EFCC náà tí wọ́n ń ṣe yìí, àwọn ò faramọ́, nítorí wípé ṣé agbẹjọ́rò a tún máa ṣe ìwà màdàrú àbí ṣé a máa ṣe ìwà kò tọ́ láàrin ìlú ni? Ẹni tá a pè wípé kó jẹ́ amòfin tẹ̀tún wá sọ pé ó ń kọlu òfin. Bẹ́ẹ̀ náà ni àjọ EFCC sọ pé eléyìí tí àjọ tí àgbáríjọ àwọn agbẹjọ́rò náà tí wọ́n ń bá àwọn sọ Kò tẹ́ kì í ṣe ọ̀rọ̀ àwọn o, nítorí wípé kò sí ẹni tó kọjá òfin. Eléyìí, ẹni tí idà òfin tó bá ti mú lọ́wọ́, ó mú un lọ́wọ́ nìyẹn. Ọ̀rọ̀ yìí náà ló wá láti ẹnu ẹnìkan tó jẹ́ agbẹnusọ fún àgbáríjọ àwọn agbẹjọ́rò náà ní ìlú Ìlọrin, eléyìí tí orúkọ rẹ̀ tó ń jẹ́ Aishat Ọmọ́táyọ̀ Temim àti Ridwan Musa, tí àwọn méjèèjì tí wọ́n gbẹnusọ fún àgbáríjọ àwọn agbẹjọ́rò ọ̀hún, tí wọ́n sì fi ọ̀rọ̀ náà tó àwọn oníròyìn létí nílùú Ìlọrin. Ẹ wò ó, kọ́nà ọba Elédùmarè wó bá wa dá sí eléyìí tí àjọ EFCC àti àgbáríjọ àwọn agbẹjọ́rò ní ìpínlẹ̀ Kwara tí wọ́n bá ara wọn fà yìí. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tó ń sọ pé àjọ EFCC àti àgbáríjọ àwọn agbẹjọ́rò nípínlẹ̀ Kwara, wọ́n máa tíjọ́ kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà báyìí. Kódà wọ́n ti pagbo ìjà, ẹni tó máa là wọ́n náà ló kù báyìí. Ìwé ìròyìn Vanguard ló mú wá síta bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà tó ti ń sọ pé ìbẹ̀rù bójó àti ìkáyàsókè ó máa ṣẹlẹ̀ ní agbègbè Àkókó, ní Àkókó Ẹdó, ní ìjọba ìbílẹ̀ Àkókó Ẹdó nípínlẹ̀ Ẹdó, látàrí bí àwọn ajínigbé kan bí wọ́n ṣe jí àwọn márùn kan gbé, léyìí tó sì jẹ́ pé kò sí ẹni tó lè sọ pé ibi báyìí ni àwọn ajínigbé náà ni wọ́n jí àwọn èèyàn márùn ọ̀hún ni wọ́n jí wọn gbé sá lọ o, léyìí tó sì jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kan eléyìí tí àwọn kan tí wọ́n dìde wípé àwọn ò fẹ́ àwọn Fúlàní darandaran eléyìí tí wọ́n ń wá sí agbègbè náà, tó sì jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ yìí náà ló ti kó ìkáyàsókè àti ìbẹ̀rùbojo bá gbogbo àwọn ará agbègbè ọ̀hún, látàrí pé wọn ò mọ bí ìṣẹ̀lẹ̀ náà ibi tí ó tún lè dorí kọ, pàápàá fún àwọn tí àwọn ajínigbé náà tí wọ́n jí gbé lọ. Ìwé ìròyìn Punch ló mú wá láàárọ̀ yìí wípé àwọn ará agbègbè kan ní ìpínlẹ̀ Ẹdó ké gbàjarè síta látàrí bí àwọn ajínigbé kan bí wọ́n ṣe jí àwọn márùn kan gbé ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún. Ẹ jẹ́ kí n sáré fi eléyìí kí n fi káàdì ẹ̀ kúrò nílẹ̀ ní inú ìwé ìròyìn Punch eléyìí tí mo rí tó sọ pé àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ló dàbí wípé wọ́n ṣekú pa ẹnìkan, arákùnrin kan, tí wọ́n sì gbé òkú rẹ̀ tí wọ́n lọ gbé jù sí inú ọkọ̀, inú kẹ̀kẹ́ márúwá eléyìí tí kò ṣiṣẹ́ mọ́ tí ó wà ní ẹ̀yìn géètì ilé ìwòsàn ilé ẹ̀kọ́ gíga ti Chukwuemeka Odumegwu tó wà ní Awka ní Anambra, nípínlẹ̀ Anambra náà, léyìí tó sì jẹ́ pé gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe sọ, ó ní ní ọjọ́bọ̀ Thursday ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀, tó sì jẹ́ pé ọjọ́bọ̀ Thursday yìí ní àwọn ará agbègbè ọ̀hún ni wọ́n rí ni wọ́n déédéé bá òkú arákùnrin náà nínú kẹ̀kẹ́ márúwá ọ̀hún, léyìí tó sì jẹ́ wípé àrídájú wà wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ṣekú pa ẹni náà látàrí gbogbo àwọn àmì ìṣekúpa eléyìí tí wọ́n bá lára rẹ̀ ní ibi tí wọ́n ti rí òkú rẹ̀. Kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó ṣàánú wa. Eléyìí tí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Anambra náà tí wọ́n ń ṣiṣẹ́ ìwádìí láti rí mọ bí ìṣẹ̀lẹ̀ yìí bó ṣe ṣẹlẹ̀ àti àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpa arákùnrin eléyìí tí wọ́n gbé òkú rẹ̀ sínú kẹ̀kẹ́ márúwá ọ̀hún. Ìwé ìròyìn Punch ló sì ní ìròyìn ọ̀hún láàárọ̀ yìí tó ń sọ pé àwọn olùgbé agbègbè kan ní ìpínlẹ̀ Anambra dédé bá òkú ẹnìkan nínú kẹ̀kẹ́ márúwá láì mọ bí ó ṣe débẹ̀. Kò sí bá a ṣe máa gbé àwòrán gẹ̀gẹ̀, ó di dandan ká fi orí ẹ̀ tì síbì kan. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé èní lárí, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe re, ayé ò ní gbàgbé rẹ̀. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní dẹ́ni gbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere. Má fi ọjọ́ rẹ, ọjọ́ ayé rẹ, má fi wọ ìkà sí ọmọlàkejì, má sì ro ibi sí ọmọlàkejì, nítorí wípé bó pẹ́ bóyá Ẹ̀san ń bọ̀ wáké lẹ́yìn wọ́ọ̀la. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi tí mo ti mú ìròyìn ojú ntọ́ ọ̀hún wá sí etí ìgbọ́yín. Riskat Fúnmiláyọ̀ ní ọlọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ ní àǹfààní láti gbọ́ mi. Ṣọwọlé Moshood SMD Sports ló wà lójú òpó tí ayélujára tẹ̀fín ní àǹfààní láti rí mi wò. Lórúkọ olóòtú ìròyìn ojú ntó Olúwafisáyọ̀mí Àjíbọ́lá náà ni a fi ń kí yín wípé òpin ọ̀sẹ̀ tá a wà yìí, òpin ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún èmi àti yín o, lágbára Ọlọ́run Ọba Elédùmarè. Ire àtayọ̀.